Ẹ̀yin ọkùnrin ọlọ́ràá lẹ́pọ̀n, ẹ̀yin ọkùnrin tẹ́ fi abẹ́ ẹpọ̀n, tẹ́ fi gbogbo ìsàlẹ̀ inú, tẹ́ fi ṣe kìkìdá ọ̀rá. Ẹ̀yin tó jẹ́ wípé ọ̀rá ti jẹ gbogbo oko yín, gbogbo ẹpọ̀n yín, ìyà lẹ fi ń jẹ obìnrin. Oko yín ò tóbi tẹ́lẹ̀, bí bá tún ṣe wá ń gather ọ̀rá jọ, tẹ́ ń gather fat jọ, tẹ́ ń sanra sí, oko yín á tún máa sá wọlé sí. Ìgbà tẹ́ bá ní pé fẹ́ dóbìnrin, okó ò ní débi tó yẹ kó dé lára obìnrin, ẹ wá ní pé kóbìnrin yín má dóko ń ta. Ìyà lẹ fi ń jẹ obìnrin. Gbogbo ẹ̀yin ọkùnrin abọ̀rá lẹ́pọ̀n. Ẹ rí i pé àwọn tó máa ń tínrín, tó máa ń sanra yẹn, okó wọn lè má tóbi lọ́pọ̀lọpọ̀, pọ̀ ó máa gùn. Èyí tí ò bá ní gùn á tóbi, á dẹ̀ moderate. But ẹ̀yin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń fi kìkìdá ẹpọ̀n ṣe ọ̀rá, okó yín ò ń tóbi tẹ́lẹ̀. And the more tẹ́ bá ṣe ń sanra sí, okó yín á máa sá wọlé sí, ọ̀rá yín á máa jẹ okó yín wọlé. Ẹ wá nílé breathe délẹ̀ tẹ́ bá ń dóbò, ṣe ni wọ́n máa ṣe bó ṣe yẹ kẹ́ ẹ dóbìnrin dáadáa. Ẹ lè dóbìnrin dáadáa kó bo ẹ̀ dá ṣáká. Ẹ bẹ́ bá dóbìnrin látẹ̀yìn, ọ̀ràn, obìnrin ò ní gbádùn ẹ̀ torí okó yín ti sá wọlé, kò lè débì kankan lára obìnrin. Bẹ́ẹ̀ bá do láti wájú, kò lè débì kankan. Ṣe ló máa dàbẹ́ ni pé wọ́n fi ìyẹ́, wọ́n fi ń rin obìnrin lóbò, kò ní gbádùn ẹ̀. Obìnrin á máa pàtọ́, inú á máa bí ni. Ìyà lẹ fi ń jẹ obìnrin. Gbogbo ẹ̀yin ọkùnrin abọ̀rá lẹ́pọ̀n, ẹ̀yin ọkùnrin tí ọ̀rá ti jẹ gbogbo kó yín, tó ti jẹ́ kókó yín sá wọlé, kò sí nǹkan kan, àṣà ikùn lásán ni. Gbogbo àwọn fat tó gather níbi ìbàdí yín, ó ti jẹ gbogbo oko yín. Irú yín dẹ̀kẹ̀rí, ẹ̀ ń gbé nǹkan kékeré. Àwọn obìnrin tó ga, tó jẹ́ pé bí wọ́n ṣe ga sí lòbó wọn ṣe máa jì, àwọn lẹ máa ń fẹ́ tẹ̀lé. Ẹ̀ẹ́dẹ̀ oko yín ò dẹ̀ ran òbò wọn, ẹ̀ wá ní wọ́n ń yàlè, wọ́n ń yàlè. Gbogbo ẹ̀yin ọkùnrin yìí, ẹ lọ register sí gym, ẹ lọ wá bẹ́ ṣe máa ṣe exercise tó jẹ́ wípé fat yín máa lọ, ẹ máa lè reduce fat yín, ẹ máa lè reduce weight yín, because tí fat yín bá lọ, oko yín á jáde. Bẹ́ bá ṣe ń tóbi sí, oko yín máa máa sá wọlé. Ẹ lè dóbò látẹ̀yìn, oko yín ò ní ràn kankan. Àṣà missionary style ní kẹsùn lóbìnrin lórí nìkan lẹ́ lè ṣe, lóbìnrin lè fi gbádùn yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe gan, obìnrin ò lè gbádùn yín tààrà. Bẹ́ẹ̀ bá ṣe missionary style gan, tẹ̀sùn lóbìnrin lórí, obìnrin ò lè gbádùn yín tààrà. But ìyẹn ló tiẹ̀ ṣe better tóbìnrin lè manage díẹ̀. Bó bẹ́ẹ̀ bá do obìnrin látẹ̀yìn, ikùn yín máa máa gbá. Kàkà kẹ́ bá fọwọ́ gbàdé obìnrin, ikùn yín ló máa máa gbàdé obìnrin. Irú yín lẹ máa mú obìnrin, lẹ máa mórí obìnrin, lẹ máa fẹ́ mọ́, lẹ máa tẹ̀ mọ́ ibi oko yín dáadáa. Ẹ torí pé ẹ fẹ́ kanlẹ̀, ẹ ẹ̀ dẹ̀ lè kanlẹ̀ torí ọ̀rá ti jẹ gbogbo oko yín wọlé, oko yín ti sá wọlé. Oko yín máa ń dàbí oko ọmọ 10 years ni. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin abọ̀rálẹ́pọ̀n, bẹ́ẹ̀ náà lẹ́ máa rùn. Ikùn yín á ṣẹ́ wálẹ̀ báyìí, nítorí pé bó ṣe ṣẹ́ wálẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín dọ̀tí débi pé ẹ lè fọwọ́ fa ikùn yín sókè kẹ́ fọ ibi abẹ́nú yín. Irọ́ ni. Ẹ bá ti wẹ̀, tẹ́ ti domi sára, ó ti tán. Ẹ wá ní kóbìnrin máa jẹ oko yín. Obìnrin ò lè lárú oko bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin abọ̀rálẹ́pọ̀n, gbogbo ẹ̀yin akọ́ra síkùn, ẹ̀yin ọkùnrin, ìyà lẹ fi ń jẹ obìnrin o. Àwọn obìnrin yín ló ní kí n sọ fún yín. Ẹ lọ sí weight, ẹ lọ sí gym, ẹ lọ shed weight yín. Ẹ wá nǹkan tẹ máa máa jẹ, cut down excesses yín. Cholesterol ó ti báyé ẹlòmíì jẹ́. Ah, màmí á sùn báyìí, á máa hanrun. Ẹ wá lóbìnrin, obìnrin ya yàrá fún yín, á ya yàrá fún yín. Nígbà tẹ bá ń sùn, tẹ bá ń hanrun, tẹ ẹ jẹ́ kóbìnrin sùn, tẹ ti jẹ tí gbogbo fat ti dí heart yín, kò jẹ́ kẹ́ lè breathe dáadáa. Ẹ̀yin ọkùnrin abọ̀rálẹ́pọ̀n, abọ̀rálẹ́kó, ẹ lọ wá nǹkan ṣe sára yín. Ẹ lè dóbò dáadáa. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń sanra sí, lóko yín máa máa sá wọlé sí i. Oko yín máa máa sá wọlé sí i. Ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ lóko lọ́wọ́ tẹ́lẹ̀. Oko yín máa máa rin, ó máa máa rin èèyàn láyà ni, torí ńgbà bí oko yín bó ṣe máa ń rí nínú òbí, bí ìgbà tá a bá ju pencil sínú òkun ni. Akọ̀rí tòlóm tòlóm. Oko yín ò lè rin, kò lè débì kankan, kò lè fọ́ṣọ̀ òbò kó dáa. Gbogbo ẹ̀yin ọkùnrin àbùrà lẹ́pọ̀n, ẹ̀rí pé àwọn tó ń tínrín, wọ́n máa ń ṣe okó lọ́wọ́ dáadáa. Ìsídà kó gùn, kó má tóbi jù.
Àbí ọ̀pọ̀lọpọ̀ wọn ní gbogbo ìgbà ó máa ń tóbi dáadáa. Mo mọ̀ pé it's not how big, but kò wá ṣe pé kò wá ṣe bíi ti ọ̀rá, kí ọ̀rá bo ẹpọ̀n mọ́lẹ̀, kò wá ṣe bíi kí ọ̀rá jẹ́ kí okó sá wọlé. Ṣojú òkè ń tì yín ni? Àbí ẹrù pa inú àwọn èèyàn dùn? Ìyàwó yín gan, àwọn tó fẹ́ yín gan gba kámú ni, wọn ò rí ń ṣe sí ni, wọn ò lè wà proud of you. Kíyàn rí gbẹ̀ngbẹ̀ oṣì kan kó wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi, máa wo bí kíní ni, wọn ò lè wà proud of you. Obìnrin tó sanra, ó tẹ̀ ṣe lè, ọkùnrin sì lè manage, á wò pé wọ́n á bu ọyàn ẹ̀, wọ́n á bu ìdí. Kí láǹfààní ọkùnrin tó kó ọ̀rá síkùn, tó kọ̀rá sábẹ́ ẹ̀pọ̀n? Kí láǹfààní ẹ̀? Kò ṣe pé ẹ lọ́yàn tó fẹ́ bù, kò ṣe pé ẹ nídọ̀ tó fẹ́ bù, ẹ̀pọ̀n yín máa rí jalajala náà ni, kì í dá ọ̀rá ni. Kí láǹfààní ọkùnrin tó kọ̀rá sẹ́pọ̀n? Obìnrin tó tiẹ̀ sanra, á sì lọ́yàn, á nídìí tó máa bù, ojú òbò ẹ̀ náà á rí gbàǹgbà. Bí ọkùnrin tó kọ̀rá sẹ́pọ̀n, tó kó ọ̀rá sóko, kí láǹfààní ẹ̀ tó wà bẹ́ẹ̀? Kò sáǹfààní kankan bẹ́ẹ̀ ju pé oko yín máa ti sá wọlé lọ. Kò sáǹfààní kankan bẹ́ẹ̀ tó jẹ́ pé oko yín máa máa kéré sí i. Kò sáǹfààní kankan bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ̀ ní ráyè fọ abẹ́nu yín, abónú yín ó máa máa rùn, máa máa dẹ̀tí ni. Kò sáǹfààní kankan bẹ́ẹ̀ tó ju pé ìyàwó yín á lọ dókòǹtà, torí oko yín ò lè débì kankan níbẹ̀, torí ikùn á ti prevent ẹ̀. Bó ṣe kéré yẹn, kó tiẹ̀ tó lè kan ibi tó yẹ kó kàn, ikùn yẹn á ti prevent ẹ̀. Kò sáǹfààní kankan bẹ́ẹ̀ torí pé ẹ lè ṣe oríṣiríṣi style ju missionary lọ pé kókó yín lè kanlẹ̀. Ẹ tún ṣẹ̀ṣẹ̀ wá fi pillow kẹ́ ìdí obìnrin sókè. Ẹ máa to pillow ní kídìí wọn lè ṣùtọ̀ fún yín, kó lè meet up pẹ̀lú okó yín. Ẹ lè dóbò lórí nǹkan tó le, tó soft, tó surface tó hard, tó yẹ pé okó yín máa máa tẹ ibi dán obìnrin mọ́lẹ̀. Ẹ lè dóbò lórí nǹkan tó hard torí pé á ti lọlẹ̀ jù fún yín. Bẹ́ẹ̀ bá gbé ìdí obìnrin débì kan, máa tún fi pillow raise ẹ̀ sókè torí okó yín àfi bí okó ajá tó kéré. So kí láǹfààní tó wà ńbẹ̀? Àǹfààní tí ẹ ṣe wà nínú obìnrin tó sanra bẹ́ẹ̀, kò sí àǹfààní kankan nínú kọkùnrin máa kó ọ̀rá sẹ́pọ̀n. Kò sáǹfààní kankan ní kọkùnrin máa ṣe kún. Irú yín dẹ̀ lè máa jẹ bọ̀kọ̀tọ̀, lè máa jẹ panla, lè máa jẹ ẹja tútù. Tó bá rí ibi tẹ́ ti ń jẹun nínú búkà báyìí, ẹ fẹ́ jẹ ṣàkìjẹ fún, ẹ fẹ́ jẹ fùkù, ẹ jẹun, ẹ máa jẹun náà bí ẹ máa ṣe, gbogbo ẹnu yín ló máa máa dún. Àmàlà kọ́bọ̀ kan àbọ̀ kò ká yín. Oúnjẹ yín láti rí gelete ni. Ẹ jẹ fish pepper soup, ẹ jẹ panla, ẹ jẹ gbogbo, ẹ mu bíà, ẹ wá máa kó ikùn jọ, oko yẹn wá máa wọlé. Aṣọ ẹnu nìkan lẹ ní, owó lẹ fi ń ra obìnrin, ẹ ló kó lọ́wọ́. Ẹ lọ wá nǹkan ṣe sí i. Ara ni àwọn obìnrin yín, ara ni àwọn obìnrin yín. Gbogbo ẹ̀yin ọkùnrin a ní ọ̀rá abọ̀rá lẹ́pọ̀n, gbogbo ẹ̀yin ọkùnrin abọ̀rá ló kó. Ara ni àwọn obìnrin yín, oko yín ò lè kàn sálẹ̀ òbò. Bẹ́ẹ̀ bá ṣe dọ́, bẹ́ẹ̀ bá tọ́, bá ní kóbìnrin yọ̀dí sẹ́yìn, okó yẹn ò kọjá ibi ẹnu ọ̀nà òbò obìnrin yẹn. Ẹ lọ wá nǹkan ṣe sí i. Ilẹ̀ Danabit ó sì ń ta wàràwàrà, 1.2 million ni wọ́n sì ń ṣe promo lọ́wọ́ ọ̀sẹ̀ kan. Ẹ má gbàgbé o láti pè mí lórí +447 404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ra bèbè Nàìjíríà, máa padà kọ sí yín. Kò sí bèbè mọ́ lẹ́yìn ilé ní Naija. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè náà, ẹ àsìkò ti tó láti máa sanwó sílẹ̀. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ testimonies, máa play ẹ̀ fún wa lórí ètò lọ́la. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ má gbàgbé Cash FX, ẹ máa patronize wọn o. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. À ń pàdé lọ́la lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọkùnrin akórun sẹ́pọ̀n, akó ọ̀rá abọ̀rá lẹ́pọ̀n, gbogbo ẹ̀yin abọ̀rá lẹ́pọ̀n, abọ̀rá níkùn, gbogbo ẹ̀yin tẹ́ lè fa abọ́nu yín lọ́kùnrin, ẹ lọ ṣàtúnṣe. Ìyàwó ìyàwó yín ló ń ké tantan o. Ire o, ó dàbọ̀.